Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Irú nǹkan tí mò ń mọ lọ́wọ́ yìí, pàápàá ìṣẹ̀lẹ̀ ẹni tí mò ń mọ lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa fẹ́ náà ẹnikẹ́ni tó bá gbé e. Tó bá jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀, obìnrin tó bá gbé irú nǹkan báyìí, irú obìnrin ọmọkùnrin yóò máa dùn fẹ́ káàkiri. Wọ́n máa wọ́ sí iwájú, wọ́n máa wọ́ sí lẹ́yìn. Àmọ́ kí ni kan wá ní o, tó bá jẹ́ pé ọkùnrin ló gbé e. Níwájú, obìnrin ó máa wọ́ sí lẹ́yìn, obìnrin ó máa wọ́ sí lọ́tùn lósì, obìnrin ó máa wá káàkiri. Àwọn tó ń lò wọ́n ti fẹ́ máa bò ẹni tí wọ́n fẹ́ lè sí ṣé ẹni tí mo fi sí o, ó dàbí máfọwọ́ kan wọn. Irú ẹni tó bá gbé nǹkan báyìí, ara ẹ̀ máa kọ ẹ̀gbin, ṣùgbọ́n tó bá dé ilé ayé, wọ́n máa lérò pé ó ṣe ìgbéraga, kò sí ṣe ìgbéraga.
Orúkọ mi ni Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe. Ẹ mo ní ẹ̀mí gígùn àtàláfíà ni mo ní fún Alhaji K1 The Ultimate, nítorí wípé èèyàn téèyàn lè fi tọrọ pé kọ́lọ́hún fóun lọ́mọ rú ẹ̀ tàbí kọ́lọ́hún jẹ́ kóun náà dàbí tiẹ̀. Olórin tó ní discipline bíi Wàsíù Àyìndé, àwọn méjì ni, ìkan wà láyé, ìkan ti lọ. Èyí tó wà láyé òun ni King Sunny Adé, èyí tó ti lọ òun ni Fẹlá Aníkúlápó Kútì. Kò dẹ̀ sí nǹkan méjì bí ó ṣe pé ó cherish iṣẹ́ ẹ̀. Alhaji Wasiu Ayinde ò fi iṣẹ́ ṣeré, ó gbàgbọ́ nínú iṣẹ́ ẹ̀, ó dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run Ọba. Kò ń ṣe pé ó gbàgbọ́ nínú èèyàn, kò kóyán èèyàn kéré, ṣùgbọ́n ó gbàgbọ́ nínú iṣẹ́, ó dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run Ọba. Kò fi iṣẹ́ ẹ̀ wọlẹ̀, kò sí bó ṣe lè tó tó bá dórí stage K1 The Ultimate, kò ní gbà kó yẹ̀yẹ́ òun lẹ́nu iṣẹ́ òun. Ìyẹn làwọn èèyàn ṣe sọ pé ó proud, kò dẹ̀ proud, kò fi iṣẹ́ ṣeré ni, ó dáàbò bo iṣẹ́ ẹ̀, ó dẹ̀ ń pọ́ṣẹ́ ẹ̀ lé sòrú ẹ̀ ní irú àwa yìí mú. I love him so much torí pé principal artist ni, discipline artist ni, is a policy maker artist, which I love so much, and he love me. We been together, mo ti mọ̀ wọ́n tipẹ́ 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 tipẹ́, pé mi àti wọ́n ti bẹ̀rẹ̀ sí máa move over 30 something years. So Ọlọ́run Ọba kó bá mi dúró tì wọ́n. 58 tó ń ṣe lẹ́ni lórí stage tí wọ́n ń ṣe lẹ́ni, Ọlọ́run Ọba kó túbọ̀ dáàbò bò wọ́n, kó jẹ́ kán pẹ́ láyé tọmọtọmọ àtìyàwó nínú ọlá gbogbo. Ọlọ́run ti gbé aṣíwájú, Ọlọ́run ṣe kọ́lọ́run má jẹ́ kó padà sí ẹ̀yìn. Music K1, kò sí nǹkan méjì. K1 máa ń kọrin bí ìgbà tó yẹ kó lọ sí University of Music. Àgbékalẹ̀ pọ̀ àti arrangement. Rẹ́kọ̀dù K1 The Ultimate of 40 years ago, ó máa rò pọ́n ṣẹ̀ṣẹ̀ lánàá ni. Ìyẹn náà fi sọ pé ẹni yìí mọ nǹkan tó ń ṣe. Ó máa rò pé ìgbà náà Aláàjì ṣe live yìí, tó máa béèrè, wọ́n lè máa ti ọmọ tó ń play ẹ̀, wọ́n lè máa ibi. Ó lè jẹ́ pé ọmọ yẹn ń ṣe kò mọ́ lọ́jọ́ yẹn, wọ́n ń play live mẹ́pẹ́ ah, òun kọ́ mọ́ lẹ́nu bẹ́ẹ̀ ni live wọ́n là ń play àké wa nǹkan là ń play. Òun kankan tó ń kọ́ mọ́ lè máa ti ibi. Ibi tí Ọlọ́run kẹ́ K1 dé, ẹni tó Ọlọ́run tún kẹ́ gan ni. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀, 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 Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ o. Kí K1 ṣe mistake kò fi ṣe bàbá kan léṣe arúgbó wàhálà, kí bàbá yẹn bá bẹ̀ lọ, ọmọ ẹ̀ á pe ọmọ bàbá K1 ló máa pè kó wá play mi. Tọ́lọ́run kẹ́ K1 dé, tẹ́lẹ̀ mi bá wá fara wé K1 á jẹ̀yà. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. It's a specially made person. Kọ́lọ́run bá má padà lẹ́yìn ẹ̀. Ṣẹ́rí tí Ọlọ́run ò bá ti padà lẹ́yìn K1, kò sí wàhálà. Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo fẹ́ sọ fún àwọn kọ́mínàtì, ó nójú nǹkan tí wọ́n lè tẹ̀lé nínú ìwà K1, kí wọ́n try láti mú ìwà tara wọn, ṣùgbọ́n kí wọ́n má fi ṣe wọn ṣeré. Àwọn yẹn náà lè mú lára K1, torí pé àkàndá èèyàn ní K1. Torí kan bá like mi kọ́ ni tí mo sọ yìí o, mo ti study ẹ̀, ẹni tí mo study gidi ni àkàndá èèyàn. Àwọn nǹkan míì wà tó máa ṣe tọ́lọ́run máa gbójú fo pé nínú àwọn òjíṣẹ́ mi lélẹ́yìí. Tẹ́lẹ̀ mi bá ṣe ajẹyàn ẹ̀ṣù, kọ́lọ́n bá mi dúró tí kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀.
Orí olóṣèlú ó ń bẹ níbẹ̀ o. Orí aláàrù ó ń bẹ níbẹ̀ o.
Mo ti yàn gẹ́gẹ́ lúkẹ́.
Gẹ́gẹ́ lùkẹ́ ó wá lòdì ayé ti yàn. Ó ti yàn gẹ́gẹ́ lùkẹ́ ó wá lòdì ayé ó ti yàn. Ó ti yàn gẹ́gẹ́ lùkẹ́ ó wá lòdì ayé ó
Rere lóde ìpín o.
Rere lóde ìpín o, ẹ wá yàn pín. Ọ̀rọ̀ lóko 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 lóko. Àwa torí apá jàpájàpá. Àtẹ̀jọpọ̀jọpọ̀ jọpọ̀jọpọ̀. Àti fúnjọpọ̀ ọ̀rọ̀ àtẹ̀jẹ̀ yọ má bí má bí má bí. Àwa láyé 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 láyé.
Àwọn láyé, ẹnikẹ́ni tó bá lọ sí òde ayé, tó bá fẹ́ lọ sí odò ìgbàlódé àti ìparadà ní ọkọ̀ jù. Èrò wa ní láti yí bẹ́ẹ̀ ni.
Àóyí ìpín wọn. Àóyí ìpín wọn. Orí tó dára, àwa yóò máa gbà. Orí burúkú, a máa gbé fún wọn. Àóyí ìpín wọn.
Arákùnrin, níbo ló dà?
Ẹ kú dúró ẹ̀yin ìyá. Èmi ń lọ sí odò ìgbàgbé àti ìsọdọmọ tuntun.
Ó fún ẹ̀gbọ́n pọ̀ mọ́. Orí tó gbé dání orí.
Ah, orí bu.
Níbo ló tún dà?
Ah, èmi ń lọ sọ́dọ̀ Àjàlá mọ́rímọ́rí ni láti lọ pààrọ̀ orí burúkú yìí sí oríire.
Níyìn ló ti gba orí rere. Bẹ́ẹ̀ni.
Ah, ẹ dẹ́kun, ẹ ṣàánú mi.
Gbẹ́gbẹ́ orí rẹ̀.
Mo ti goríire o, orí burúkú mo ti gbé fún yín.
Kàtìkàtì nígbà tá a ṣe ọ́ lóore. Tó wá ń lébi sí ọ.
Ah, mo ti goríire, ah, mo ti goríire, mo ti goríire, mo ti goríire.
Orí orí o, orí orí, orí orí o, orí orí, orí orí o, orí orí, orí rẹ̀ tí ó ìpín rẹ̀. Orí orí o, orí orí.
Bàbá olórí, níbo ló dà?
Mo ń lọ lọ sọmọ ní tuntun àti ìsọmọ ìkókó.
Orí tó gbé dání bẹ́ẹ̀ni. Orí ìpalàṣẹ.
Orí búkẹ̀, orí búkẹ̀, olórí ibú ni mo gbé dání.
Lé wá, léyìí ló ti gba orí rẹ̀. Orí rẹ̀ rẹ̀ orí bú. Lé wá, orí bú,
Orí orí o, orí orí.
Orí orí o, orí orí, orí rẹ̀ lọ́nà sóhun ní ìpín rẹ̀. Orí orí o, orí orí, orí rẹ̀ ní ọ̀nà sóhun ní ìpín rẹ̀. Orí orí o, orí orí.
Sẹ́rí gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ wà ń bẹ ní pátápátá. Bẹ́ẹ̀ èèyàn oríire wò ó lé ní ẹ máa wò ó lé ní Facebook. Bó ti rí nìyí, ẹ rí lórí Facebook, gbogbo àgbáyé ni ó pé. Àyìndé 50. Ẹ ti wo eré látọ̀run báyìí ó mo wí fún yín lẹ́ẹ̀kẹ́. Eré tá a ṣe ni mo ní látọ̀run. Ní ìsín wọn wá dá ayé padà sáyé. Torí gbogbo yín bẹ́ẹ̀ ti jókòó látàárọ̀ ni. Ọ̀rọ̀ lẹ́wà, ọ̀rọ̀ lẹ́wà. Ẹ̀ sí láyé. Mo ẹ̀sẹ̀ fẹ́ dá ayé padà sáyé ni. Ẹ wo ní ayé kẹ wò ó.
Orúkọ tèmi ni Kọ́ládé Ọ̀nànúgà, ọmọọba Níkìlá nílùú Ìjẹ̀bú Òde. Mo jẹ́ kan nínú àwọn ọmọ bàbá wa K1 The Ultimate, the king of Fuji music, the king of music worldwide. A wálé láti wá ṣayẹyẹ pẹ̀lú wọn Fún 50 ọdún, 50 years anniversary tó ti ń kọrin as an artist. Mo bẹ̀ Ọlọ́run Ọba tó lọ́jọ́ ẹ̀ní kó tó bàbá ń fún wọn ní ẹ̀mí gígùn àti many wonderful more years. Àwa tá à ń bọ̀ lẹ́yìn wọn, tá à ń ṣe àríkọ́ṣe wọn, tá à ń tọ́ ipa ẹsẹ̀ wọn, káà náà ká mẹ́sẹ̀ wá jáde, káà náà lè ṣerú eléyìí náà lágbára Ọlọ́run Ọba. Mo rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lára wọn gan-an ni, bí èèyàn ṣe ń lórí ayé, bí èèyàn ṣe lè bá àwọn èèyàn lò, bí èèyàn ṣe, because èèyàn tó jẹ́ wọn ṣe tó máa ń pretend, èmi náà dẹ̀ ń pretend, bó bá ṣe jẹ́ ni màá sọ. Àwọn èèyàn fẹ́ lóòótọ́, wọn ò dẹ̀ fẹ́ tó máa ń sọ̀tọ̀ náà. Ẹni tó máa ń pretend tó máa ṣojú ayé náà fẹ́. Alhaji Wasiu Ayinde ń ṣojú ẹni tó máa ń ṣojú ayé, ó máa sọ fún ẹ bóyá eré ni. Tó bá tẹ́ lọ́rùn kó gbà, tó bá tẹ́ lọ́rùn kó gbà. Ìyẹn náà máa fi sọ pé ó ní ìgbéraga. Ó ń ṣe ìgbéraga ilé policy ni nǹkan tí èèyàn bá ṣe tó bá wà truthful pẹ̀lú ẹ, tó dẹ̀ wà honest, tó dẹ̀ wà blunt pẹ̀lú ẹ. Well, nǹkan tí mo lè sọ pé mo mú lára wọn nìyẹn. Àwọn èèyàn dẹ̀ máa ń rí àti ìgbéraga, kò ń ṣe ìgbéraga rárá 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 ni. Wọn náà máa fi lo diplomacy, no, máa ká lo diplomacy. Tẹ́ bá ti lo diplomacy, àti ń ṣe ẹ̀tàn jẹ nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀tàn jẹ. Let's call a spade a spade and be blunt with whatever you're doing or whatever situation tí èèyàn bá wà.
Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ah, ah, ah. Wo, wàá ní ìdá tí ṣe sùúrù díẹ̀ o. Ẹ ọmọ dráìvà yóò ti gbé mọ́tò Chevrolet yẹn jáde o. Ẹ mi ò dẹ̀ mọ ìgbà tó máa tó dé, ìwọ náà ṣáà mọ ọ̀rọ̀ ẹ̀.
Ẹ mọ́tò kejì ńkọ́?
Ah, obìnrin, ṣé bójú ẹni táyà mọ́tò yẹn ṣe pé ìṣó? Ṣé àwọn mọ́tò tí táyà ti lọlẹ̀ ni?
Ẹ wò ó, ẹ̀yin lẹ́tí ẹ̀ mọ̀. Ah, ṣe rí Ìbàdàn ta lọ yẹn? Mo rí lè enjoy ara mi gan bẹ́ẹ̀. Àgàgà tí ọmọkùnrin Àìkè Dáìró tó bá ti ń kọrin báyìí, níṣẹ́ lórí mi máa ń wú, táyà mi máa ń sùn. Ọmọkùnrin yẹn gangan ló yẹ kó ṣe ní ọba orin.
Gbẹgbẹgbẹgbẹgbẹ, ọba orin kọ́, ìjòyè orin. Ṣé ó lọ ọ̀sẹ̀ kan péré nìbàdàn, ó ti mọ́ ọba orin? Ṣé òun tẹ́lẹ̀ kọ́? Ó wá ń sọ̀rọ̀ àìkè dá ìlú. Níbi tí Àyìndé Bákàrè wà, tí Àyìndé Bákàrè bá ti ẹnu mọ orí ibi táwa yìí, gbogbo èrò tó wà ládùúgbò yìí, wọ́n gbọ́dọ̀ tẹ̀sí láàrin ìṣẹ́jú 2. Ó gbọ́, tó bá ti ẹnu mọ orin níbi táwa yìí, gbogbo èrò àdúgbò yìí, wọ́n gbọ́dọ̀ tẹ̀sí láàrin ìṣẹ́jú 2.
Láíláí ìgbáyé.
Ó yá, jẹ́ kí n sọ fún ẹ, ó ti kọ orin rí lóde kan tí mo jó báyìí, mo fagbádá mi tọrẹ, mi ò tiẹ̀ rántí.
Kí ló dé tẹ̀ ń fi kú ohun báyìí? Ó yàtọ̀tọ̀ síra wọn bá lé mi. Ah, ah, ṣé èyí ti gbàgbé nǹkan táwọn aráàlú ń sọ ni nípa Àìkè Dáìró?
Kúrò lórí ẹ̀jà rẹ̀, Àìkè dá ìlú kọ̀, Àìkè Dáfídì ni. Ó gbọ́ nǹkan tó ń sọ nípa Àyìndé Bákàrè ni.
Ẹni bá ike náà ìró wá ìdè. Mi ò gbà yẹn, mi ò gbà, mi ò gbà, mi ò gbà.
Ó gbà.
Mi ò gbà.
Ó dà, ó dà, ó dà, ó dà, bá a ṣe máa ṣe nìyí. Jẹ́ ká gbà ọlọ́run. Tó sì bá máa sọ, wọ́n á lélẹ̀ ìlọ́ba orin. Tọ́tù bá máa sọ, wọ́n á lélẹ̀ ìlọ́ba orin. Jẹ́ ká gbà pé ẹnikẹ́ni tọ́lọ́run bá ti gbé adé orin lé lórí, òun lọ́ba orin.
Àgọ́lé o! Ìyá mi, aya mi gidi, àgọ́lé o!
Musa, Musa,
Ọ̀rẹ́ mi, Musa, mo gbọ́ pé ẹ lọ sí Ìbàdàn, wọ́n á gbọ́ pé ẹ ti dé, ìyẹn ló jẹ́ kí n máa wù ẹ́ pé kí n wá wò ilé ibi tó máa jáde lọ.
Àtìdé ẹbí wọn náà, Àlímọ́tù Ṣàdíà kọ̀, báwo ló ní èso ń gbéra?
Iná iná àárọ̀, nígbà tẹ́ máa fi lọ Ìbàdàn kẹ́ tó dé, ó ti ṣú dé. Wọ́n bí ìwòye ọ̀sẹ̀ tó kọjá ọjọ́ Sunday, òun la ṣe kó mọ́.
Ẹ kí wọ́n lórúkọ wọn.
Orúkọ ọmọ tí mo sọ mọ́ mi, òun rèé, Àyìndé Wàsíù Adéwálé Ọlásùnkànmí, ọmọ èmi Anífowóṣe Musa.
Ṣé o ti rí nǹkan tí mò ń sọ nípa ọ̀rẹ́ báyìí? No, ṣé o ti rí nǹkan tí mò ń sọ nípa ọ̀rẹ́? Ó sọ orúkọ ọmọ ẹ̀ títí títí, ó tún forúkọ ọmọ ẹ̀. Ọ̀rẹ́ mi, èṣù ò ní yà wá. Wá dúró, ó ní last week Sunday lẹ ṣe ìkómọ.
Sunday tó kọjá yìí.
Tó túmọ̀ sí pé March 3rd, 1957 ní birthday ọmọ.
Lórí bó ṣe rí ọ̀rẹ́ òun yóò
Yé ọmọ. Ẹ.
Kí ló dé?
Yé.
Nígbà mo lọ.
Ẹ.
Ó tó kòkòrò.
Bẹ́ẹ̀ ni.
Ó tó kòkòrò.
Ẹ.
Mo wá padà. Ó tún ti di yé kí ló ṣe wá sí?
Ẹ wo ìyá wa. Ṣé wọ́n máa Wàsíù Àyìndé yìí? Mi mọ owó ọmọ tọ́lọ́run fún mi látòdì ọ̀run.
Kí ló dé?
Ẹ ṣé wọ́n lẹ́yìn mi? Àkàndá ọmọ ni o. Ah, ó lágbára. Ṣé ẹ rí? Ẹni pé mo ń kọrin látàárọ̀ bẹ́ẹ̀ ní fẹ́ kú. Tí ìgbà kọrin fún Wàsíù Àyìndé, ìgbésẹ̀ ni. Àmọ́ tí bá ń kọrin fún báyìí, inú ẹ̀ máa ń dùn, á máa jó lẹ́yìn mi, á máa jó lẹ́yìn mi, á máa jó lẹ́yìn mi.
Ìyá wa.
Ẹ́.
Wọ́n ní abẹ́ bá ń fọṣọ, agbẹ́fẹ̀ máa kọrin. Ṣé bẹ́ẹ̀ bá ń jẹun náà ẹ tún máa máa kọrin?
Àbí kí n kọrin o.
Ìyẹn ló wá túmọ̀ sí pé gbogbo oríire tí Wàsíù fẹ́ ṣe láyé. Inú orin ló kó sí.
Inú orin ló kó sí.
Ọlọ́run bá yín wò ó.
Mi ò.
Ẹgbẹ́
Ẹ ṣé o, ìyá ọmọ oníjòǹkóló, ẹ̀gbọ́n ọjọ́ òjòǹkóló, ìyá ọmọ oníjòǹkóló.
Orúkọ mi ni Mákindé Fásulé, ọmọ ayé tí kò gbọdọ̀ pa lórí rédíò àti tẹlifíṣàn káàkiri. A wà mí lónìí láti celebrate ayẹyẹ 50 ọdún Alhaji Wasiu Ayinde K1 The Ultimate on stage. Inú wa dùn láti wà mí. Alhaji Wasiu Ayinde jẹ́ ẹnìkan tí ó kóyàn mọ́ra ṣùgbọ́n tí kò gba rubbish. Àyèmí máa ń pè wọ́n ní Alhaji no rubbish, torí pé Alhaji Wasiu Ayinde ó jẹ́ èèyàn kan tó kóyàn mọ́ra dáadáa, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti là tí wọ́n ti lu látara ẹ̀. Ṣùgbọ́n Alhaji Ayinde Wasiu Ayinde ó jẹ́ ẹnìkan tó yẹ pé ibi tó ń lọ ibẹ̀ ló ń wò kó kí wọ́n aago aláago ṣiṣẹ́. Kò sí ohun tó lè wù kẹ́lì kankan sọ láti fà wá sẹ́yìn àbí láti kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá. No, K1 ò ní ṣe yẹn. Ibi tó ń lọ yẹn gangan ibẹ̀ ló ń lọ. Torí náà wà nílùú Abẹ́òkúta lónìí níbi àjọyọ̀ ẹgbẹ́ àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a mọ̀ sí FIBAN nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti ń ṣe ayẹyẹ 50 ọdún, 50 years on stage fún Alhaji Wasiu Ayinde K1 The Ultimate. Ẹ ṣé bẹ́ẹ̀ tí wò wá, ẹ ṣeun.
Agara odò mi o. Ọ̀gbẹ́ni àti kìlọ̀ fún ẹ tipẹ́tipẹ́ òkì ń gbọ́ràn. Take time. Agara odò mi o. Agara wúwo, agara wúwo odò mi o. Agara odò mi o. Agara wúwo, agara wúwo odò mi o. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n rán ọmọ lóbì àjẹdọ́rùn ayé ṣòro. Wọ́n ní gbígbẹ́ lágbo, wọ́n fi tútù yẹn lọ wá. Wọ́n ní gbígbẹ́ lágbo, wọ́n fi tútù yẹn lọ wá. Àgàrà wo, àgàrà wo, àjò.
Chairman, orílẹ̀-èdè fẹ́ kọ́. Aisha, mo fẹ́ pè fún Mr.
Kí ni nǹkan náà?
Àwọn ọmọ tẹ̀lé kí ṣe láti gbọ́. Mo fẹ́ àdírẹ́sì kẹjọ kan. Pápá ilé ọmọkùnrin wá sí yìí. Ó fẹ́ máa kọ́ ó lè kọ́ ẹ jáde.
Oya, oya, ó lè kọrin, ó ti kọrin.
Wà sí. Kí ló máa ṣe àkókò ìṣàkóso ní o? Ṣé ẹ jẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni òkè tó ti kú tó. Wọ́n máa tó ti jẹ láti ní ẹ báyìí.
Nígbà tó mọ̀ sọ fún ẹlẹ́ẹ̀kan pé kò lè kọrin, Ṣùgbọ́n Wàsíù, tó o bá mọ̀ kó fẹ́ kọrin, wàá máa wá farabalẹ̀ gan-an.
Olóhùn lè kọ́.
Ṣó ti gbọ́? Wàá kọ́ṣẹ́ wọn ni. Nǹkan mẹ́ta ni ọ̀nà orin kú sí o. Orin, wọ́n ń pe orin kan ní wéré. Àwọn bàbá wọn ti kọ́, wọ́n ń pè lérí àbáyé. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pè kan ní fàájì. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀yẹn ni fújì tí gbogbo ayé ń jó nísìn. Ó ti yé yín?
Ẹ̀ka ló kù sí iṣẹ́ wa yìí.
Now, a máa wá kọ wéré yẹn. Captain,
Wéré.
Ladies and gentlemen, appreciate them. Appreciate them. Celebrate them.
Ayé àsìkò ní àsìkò ní gbogbo nǹkan bí ọwọ́ àgbẹ̀ lórí òkè báyà sọ̀dọ̀ ẹ̀. Kò sáré bá mú kó wá àwọn òfin òdúró dání kọ̀ọ̀kan. Àsìkò tí wá òní lè wá o.
Coca-Cola wéré competition tá a ṣe yìí, ẹni náà ni Wàsíù.
Barrister Agbájé tó bá ti ní sọ̀rọ̀ yìí, inú mi máa ń dùn nítorí pé mo mọ̀ pé màá jẹ àjẹyó màdúkì lọlé. Wọ́n bí tó orí mi ṣe wà tó yóò bá pa wá nǹkan tó ti pàjẹ́ wà lára mi o, ọ̀rọ̀ kí mi rí àná. Ń wẹ̀ náà wá ń bí jàre ọ̀ ẹ̀yìn ẹ̀ àmì kọ́ mi lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀ láàrin? Ẹ̀ lẹ́sìkò ṣé àwọn pẹ̀lú bá ti tẹ́lá kúrò níbà yìí, irinṣẹ́ ọ̀gá wa tó wà níbà yìí, òtún bá àwọn tó lè máa ń ta òkú sí irinṣẹ́, wọ́n lè gbòkú sí. A lè fi irinṣẹ́ ilẹ̀, a máa dúró ni. A gbọ́dọ̀ sọ irinṣẹ́ yìí ni, torí pé irinṣẹ́ ọ̀gá wa ni, a gbọ́dọ̀ tó ti. Ó yá ìwọ, a máa bẹ́ wù wa, ìwọ náà máa bẹ́ wù ẹ. So a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ sọ ìṣe. Torí pé ọ̀rọ̀ lọ́sọ tó máa wọ̀ lọ́la àbí, má wọ̀ rí. Bọ́ọ̀ṣù ẹ. Bọ́ṣọ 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 ẹ. Condition wo? Ó ní àkọ́kọ́ nípa àmì ẹ̀kọ́ ẹ bọ́ṣọ yìí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí.
Lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.